Ọpẹ́ ló yẹ yín, bàbá olóore, ìyìn ògo yẹ yín, Ọlọ́run ọba. Hosanna yẹ yín, ẹ ṣé o bàbá. Ẹ̀yin ni àwa gbéga, ẹ̀yin ni àwa fìyìn fún. Ọlọ́run wa ọba tó ń gbé níbi tó ga. Ẹ̀yin ni àwa gbéga. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ kó ṣe fún wa láti rí ọjọ́ ìní ayọ̀ àti àlàáfíà. Bàbá, ẹ gba ọpẹ́ wa. Olúwa, ẹ gbà ẹ̀yìn Olúwa, etí ìgbọ́ àti àyè àgbàṣe fún ẹni tí ó ń sọ àti ẹni tí ó ń gbọ́. Olúwa, ẹ fi fún Olúwa. Bàbá, dúpẹ́ torí pé nípa ilé ogun ní ọjọ́ ní káláyọ̀ ká lè máa yìn lógo. Gbogbo àwa tí à ń gbọ́ ètò yìí àti ẹni tí ó ń sọ, Olúwa, ọ̀run jẹ́ kí ó ṣe fún Olúwa. Ní orúkọ Jésù Kristi ní àgbà ní àdúrà, àmín. Ní orúkọ Jésù. Yá lórí ètò Ọ̀run Ṣí òun la tún wà ní àárọ̀ yìí, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. A dágbére fúnra wa lánàá wípé ó tún di àárọ̀ ọjọ́ kejì. A dúpẹ́ pé àárọ̀ ọjọ́ kejì òun náà ló dé bá wa láyé wà láàyè yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kì í ṣe gbogbo ẹni tó sọ pé ó dọ̀la ni ó ń dọ̀la o. Kò í ṣe gbogbo ẹni tó sọ pé á ríra lọ́sẹ̀ tó ń bọ̀ kọ́ ló di ọ̀sẹ̀ tó ń bọ̀ o. Àwọn ní tiwa ó jẹ́ kí ó ṣeé ṣe fún wa. Àwọn tí ò jẹ́ kí ó ṣeé ṣe fún, a fi yọ̀ wọ́n bí kò ṣe pé a fi ń ṣe kíni, a fi mọ rírì oore Ọlọ́run Elédùmarè ní lórí wa. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún gbogbo ojú tó ń wò mí ní àárọ̀ yìí láti fi ẹ̀mí ìmoore hàn. Yá, ètò Ọ̀run Ṣí la wà láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ, Ìfẹ́ Ọlọ́run fún ayé mi ní èdè Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé. Mo lérò pé níbikíbi tí ẹ wà, ẹ̀ ń rí pasẹ̀ ọwọ́ Ọlọ́run ní ayé yín. Ọ̀run ó ń ṣí fún yín, ó ń fi àṣẹ sí àdúrà yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òun náà ló jẹ́ kí ó ṣeé ṣe. A máa máa lọ nínú ètò ẹ̀kọ́ Ọ̀run Ṣí tèní láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Àkọlé tèní ni ohun gbogbo ní ṣe fún Olúwa. Ohun gbogbo ní ṣíṣe fún Olúwa. Àkórí ẹ̀kọ́ wa tèní, a máa rí kà nínú àkórí ẹ̀kọ́ tèní, a máa rí kà nínú àkọ́sórí ẹ̀kọ́ tèní, a máa rí kà nínú Máàkù orí 10 ẹsẹ̀ 27, orí 10 ẹsẹ̀ 27, òun ni a ti rí ti tèní kà. Èyí tí ó ń kà báyìí wípé Jésù sì wò wọ́n, ó wí pé ènìyàn ni èyí kò lè ṣeé ṣe fún un, ṣùgbọ́n kì í ṣe fún Ọlọ́run, nítorí ohun gbogbo ni ṣíṣe fún Ọlọ́run. Ohun gbogbo ní ṣe fún Ọlọ́run. Ó jẹ́ ká mọ̀ pé ènìyàn ni kò ṣeé ṣe, kò sí ohun tí ó ṣeé ṣe fún, àmọ́ ní fún ti Ọlọ́run ohun gbogbo ní ṣe. Èyí ni ọ̀rọ̀ tí Jésù bá wa sọ nínú ẹ̀kọ́ àkọ́sórí wa ti tèní. Ti tèní. Ẹ jẹ́ á máa bá wa ká lọ nínú Bíbélì kíkà wa ti tèní náà. Nínú Bíbélì kíkà wa ti tèní tí a máa rí kà nínú Róòmù orí 4 ẹsẹ̀ 16 títí dé ẹsẹ̀ 21. Orí 4, Róòmù orí 4 ẹsẹ̀ 16 títí dé ẹsẹ̀ 21. Rome 4 verse 16 to 21. Èyí tí ó kà báyìí wípé, ó ń kà báyìí pé nígbà tí ó ṣáà ti mọ̀ dájú pé ohun tí òun bá ti lérí, ó sì lè ṣe é, ìlérí kí ó lè dá gbogbo irú ọmọ lójú, kì í ṣe àwọn tí ipa òfin nìkan, ṣùgbọ́n àti fún àwọn tí inú ìgbàgbọ́ Ábúráhámù pẹ̀lú, ẹni tí í ṣe bàbá gbogbo wa. Ẹni tí í ṣe bàbá gbogbo wa. Gẹ́gẹ́ bí a ti kọ pé, mo ti fi ọ́ ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀ níwájú ẹni tí ó gbàgbọ́ Ọlọ́run tìkára rẹ̀, tí ó sọ òkú di ààyè, tí ó sì pe ohun wọ̀n-ọn-nì tí kò sí bí ẹni pé wọ́n ti wà.
Ẹni tí kò ṣe àìlera ní ìgbàgbọ́ kò ro ti ara òun tìkára rẹ̀, ó ti kú tán nígbà tí ó tó bí ẹni ìwọ̀n 100 ọdún àti kíkún inú Sárà. Kò fi àìgbàgbọ́ ṣiyèméjì ìlérí Ọlọ́run, ṣùgbọ́n ó lé ní ìgbàgbọ́, ó fi ògo fún Ọlọ́run. Nígbà tí ó ṣáà ti mọ̀ dájúdájú pé ohun tí òun bá ti lérí, òun ó ṣe é. Ohun tí òun bá ti lérí, òun lè ṣe é. Wọ́n jẹ́ ká mọ irú ìgbàgbọ́ èyí tí bàbá wa Ábúráhámù èyí tí ó ní níbí báyìí ní inú Ọlọ́run pé ohunkóhun tí Ọlọ́run bá ṣe ìlérí fún ni, ó ṣe é ṣe kí ni, ó ṣe é ṣe. Kò nípa pẹ̀lú Olúwa ohun gbogbo ní í ṣe. Kò sí ohun náà èyí tí ò ṣe é ṣe nípasẹ̀ Ọlọ́run. Kò sí ohun náà tí ò ṣe é ṣe. Ohun tí ò ṣe é ṣe kò sí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Kí wá ní Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa lénìí nínú ọ̀rọ̀ ìyànjú tiwọn? Ẹ jẹ́ ká sáré débẹ̀. Ní àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run òun ayé tí kò sí nǹkan kan nínú bẹ̀. Bíbélì jẹ́ ká mọ̀ wípé ilé ayé ó wà jújù nígbà tí Ọlọ́run dá a. Ayé èyí tí à ń sọ nípa ẹ̀, ó jẹ́ ohun tí kò ní igun kankan rárá rárá tí a lè fi pè ní báyìí ló ṣe rí. Ní ọ̀nà kejì, kò sí ohun kan tá a lè rí tọ́ka sí gẹ́gẹ́ bí ohun rere kan nínú rẹ̀ tí ó rẹwà. Bí ó bá ṣeé ṣe fún wa láti rí ayé bí ó ṣe rí nígbà tí Ọlọ́run kọ́kọ́ dá a, ẹ wá rí i pé kò sí ohun kan tí ẹ lè sọ pé pàtó ohun tí ó lè ti ibẹ̀ dá òun ní eléyìí. Sí ìyàlẹ́nu, ní ìwọ̀n ọjọ́ 7 péré ni Ọlọ́run fi mú gbogbo àwọn nǹkan tí ó rẹwà jáde wá nínú ayé èyí tí à ń sọ nípa rẹ̀ yìí. Ọlọ́run tí ó dára rẹ̀ lójú tó dúró lórí pé ohun kan tí ò ṣeé ṣe lòun yóò mú kí ó ṣeé ṣe. Ní ìgbà kan wá rí, wọ́n mú ọmọkùnrin kan tọ̀ wá wá èyí tí ó ní ìwà ìpáǹle. Ọmọ náà, ìpáǹle rẹ̀ pọ̀ débi pé a ní láti mú lọ sí ọ̀dọ̀ oníṣẹ́ ogun kan, èyí tí ológun náà ó jẹ́ aludùùrù nínú ìjọ. Ó jẹ́ ìkan lára àwọn aludùùrù nínú ìjọ. Ní ìgbà náà, kò sí ẹnì kankan èyí tí ó rí ọ̀dọ́mọkùnrin náà tí yóò rí pé ohun rere kan lè ti ilé ayé rẹ̀ jáde tàbí pé ká sọ wípé yóò wúlò ní ọjọ́ iwájú. Ní ìgbà yìí wá, arákùnrin náà èyí tí a pè ní oníṣẹ́ ológun yìí, ó bẹ̀rẹ̀ sí ní máa kọ́ ní iṣẹ́ orin, bí a ṣe ń kọrin, bí a ṣe ń lùlù, bí a ṣe ń fọn fèrè. Ní ọjọ́ kan, èmi àti ìyàwó mi a rin ìrìn àjò kan lọ sí ibì kan. Àmọ́ ní ìrìn àjò náà ni ìyàwó mi ti rí fèrè èyí tí a lè máa fọn, èyí tí ó sì rà láti ọwọ́ ara rẹ̀, tí ó sì fi lé ọmọdékùnrin èyí tí a sọ pé ó ya ìpáǹle tí ó fi lé ní ọwọ́. Lọ́gán tí ọmọkùnrin náà gba fèrè náà, ó sì bẹ̀rẹ̀ sí fi ṣe ìdárayá, ìdánilẹ́kọ̀ọ́ fún ètò orin tí wọ́n ń kọ. Lénìí, ọmọkùnrin náà ni Olùṣọ́-àgùntàn Kúnlé Àjàyí èyí tí a máa fọn fèrè kí ó tó di pé mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ìwàásù níbikíbi tí mo bá ti fẹ́ ṣe ìwàásù. Nípasẹ̀ fèrè èyí tí ó ń fọn yìí, a máa mú kí ìwàláàyè Ọlọ́run sọ̀kalẹ̀ kí ó tó di pé iṣẹ́ ìránṣẹ́ bẹ̀rẹ̀ ní gbogbo ibikíbi tí n bá lọ láti lọ ṣe iṣẹ́ ìhìnrere. Ọlọ́run tí ó lè yí orúkọ ọmọbìnrin èyí tí a pè ní Abasa, ẹrú Tí ó sọ di Ẹ́sítérì aya ọba. Ọlọ́run tí ó lè sọ iná ọmọ rárá tí ó sọ di amúlétutù, amú nǹkan tutù fún àwọn Hébérù mẹ́ta èyí tí a kó sínú iná ìléru, Ṣédrákì, Méṣákì àti Àbẹ́dínígò. Ọlọ́run tí a ń sọ nípa rẹ̀ náà, òun náà ni ó pa kìnìún lẹ́nu mọ́ fún Dáníẹ́lì nínú ihò kìnìún ní ọjọ́sí. Ọlọ́run yìí náà, òun náà ni ó wó odi Jẹ́ríkò èyí tí ó dí àwọn ọmọ Ọlọ́run lọ́wọ́ ní ọjọ́ náà. Kí wá ní ohun náà èyí tí bàbá mi kò lè ṣe? Ọlọ́run Ọlọ́run wa, ohun gbogbo ní ṣíṣe. A máa mú ohun tí ò ṣeé ṣe kó jẹ́ kí ó di ṣíṣe. Bí a bá wá rí ohun kan nínú ayé rẹ èyí tí ó dàbí ìpèníjà, èyí tí ó ń wò pé kò ṣeé ṣe, Ọlọ́run ni ó lè jẹ́ kí ó sọ di ṣíṣe. Bí ó bá pẹ́ jù, bí ó bá wò jù, ó rí pé àyípadà ó dé bá ohun tí ò ṣeé ṣe nínú ayé rẹ tẹ́lẹ̀ rí. Bí a bá wá rí òkúta ìdìgbòlù èyí tí ó dí ọ lọ́wọ́ ní ọ̀nà ayọ̀ rẹ, Ọlọ́run Olódùmarè alágbára ńlá yóò yí kúrò bí a ṣe ń sọ yìí ní orúkọ Jésù. Jọ̀wọ́ má ṣe jẹ́ oníyèméjì pé ohun tí ò ṣeé ṣe nínú ayé rẹ kò ní ṣeé ṣe mọ́ rárá rárá. Kò sí ipòkípò tó lè wà, kò sí ìpèníjà èyí tí o lè máa là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí tí bàbá mi ò lè yí padà sí ohun tí yóò rọ̀ ní ọrùn. Ìwọ ṣáà kó gbogbo ayé rẹ, gbogbo èròǹgbà rẹ kó lè lọ́wọ́, kó o ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ wípé ohun tí ò ṣeé ṣe yìí, gbogbo ohun tí ó rújú yìí, òun ni yóò jẹ́ kí ó ṣeé ṣe. Ohun tó nílò nínú ayé rẹ lélẹ̀, ìwọ fi ayé rẹ fún, ìwọ fi ọkàn tán, ó wá rí pé ohun gbogbo òun ni ṣíṣe. Wọ́n ní tí àwọn etí à ń sọ lọ́wọ́ báyìí nínú ètò ọ̀run ṣí, a máa sọ wípé bí ẹ ṣe ń gbọ́ mi wípé ọ̀run máa ṣí fún yín. Èmi tí mo ń sọ náà, ọ̀run máa ṣí fún mi. Etí ìgbọ́ àti àyàgbàṣe sí ọ̀rọ̀ ọ̀run ṣí, èyí tí ẹ̀yin tó ń wò mí káàkiri àgbáyé, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá káàkiri àgbáyé, èyí tí ẹ̀ ń wò mí pé gbogbo ohun tí ò ṣeé ṣe lọ́lọ́run á ṣe kí ni á jẹ́ kí ó ṣeé ṣe fún yín. Èmi wá ní ẹ̀rí èyí tí èmi fẹ́ fi gbé ọ̀rọ̀ tèmi nídìí gẹ́gẹ́ bí ara àwọn tí ó ń gbọ́rọ̀ Ọlọ́run tí a ti ọwọ́ bàbá Enoch Adéjàre Adébóyè tí a ti ọwọ́ wọn kọ. Ẹ mọ̀ pé ní ọjọ́ Sátidé wọ́n sọ fún wa pé kí a parapọ̀, kí a jókòó, kí a gbàdúrà, ká múra wá méjì méjì, kí ọkọ àti ìyàwó kí wọ́n ṣe kíni, kí wọ́n jọ parapọ̀, kí wọ́n gbàdúrà, kí a sì ṣe kíni, kí a fi ọwọ́ kọ gbogbo àwọn nǹkan tí a fẹ́ kí Ọlọ́run ṣe, kí a kọ sílẹ̀. Èyí tí èmi kọ sílẹ̀, mo ti rí sí ayọ̀. Èsì ayọ̀ náà ni ìwé ìgbélùú tí wọ́n ní wọ́n ní ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́, èyí tí Ọlọ́run ti bá wa yí padà báyìí, tó jẹ́ pé ní àárọ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo máa sọ wípé pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣe, Ọlọ́run jẹ́ kí ó ṣe é ṣe. Bí mo ṣe máa ṣe tán ní àárọ̀ yìí tí mo máa wo orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, mo bá rí pé èsì ayọ̀ ti ibẹ̀ jáde wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sọ pé wọn ò ní ṣe ìwé ìgbélùú fún, ó sì di yá kán máa ṣe ìwé ìgbélùú fún wọn ní kíákíá kọ́mọ́kóbó. Èyí tí àwa kan sì ti ní ìrètí pé pátápátá a máa padà lọ orílẹ̀-èdè ibi tá a ti wá. Bọ́n bá lẹ́ni níbìkan, ibìkan la padà sí. Èyí tí àmọ́ kí lèmi ṣe, èmi náà ti list gbogbo àwọn nǹkan tí wọ́n ní tó ń sọ̀rọ̀ lé lórí pé kí a ṣe, tí mo sì list ẹ̀, mo fi gbogbo àdúrà ẹ̀bẹ̀ mo fi fún àdúrà èyí tí mo kọ sílẹ̀ ní ìgbà náà. Mo sì dúpẹ́ pé Ọlọ́run ti gbọ́ àdúrà náà. Pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣe. Ohun kan wà tí ò ṣeé ṣe bí? Ilé ló fẹ́ kọ́, mọ́tò ló fẹ́ rà, ọmọ ló fẹ́ bí, o ti ṣègbéyàwó ọjọ́ tipẹ́. Ǹjẹ́ ohun kan wà fún Ọlọ́run mi tí ò ṣeé ṣe? Kò sí. God of irreversible. Ọlọ́run tí ó ń dá ohun tí ò ṣe dá padà, tí ó ń dá padà bọ̀ sí ipò. Ẹ gbọ́, kí ni ò ṣeé ṣe? Ẹni tí ó lè jí òkú ọjọ́ 4 padà, kí ni ò ṣeé ṣe? Kò sí náà tí ó lè ṣe.
So eléyìí jẹ́ ọ̀rọ̀ ìyàlẹ́nu fún mi ní èní gẹ́gẹ́ bí ẹ̀rí láti fún gbogbo olùwòran èyí tí ó ń wò mí láti ilé-iṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún Ayé Yín tẹlifíṣàn. Eléyìí jẹ́ ayọ̀ àti ìdùnnú fún mi ní àárọ̀ láti lè bá yín pín eléyìí lápapọ̀ lórí ètò yìí ní àárọ̀ yìí. Pẹ̀lú Olúwa ohun gbogbo níṣe. Kò sí ohun tí ò ṣe ṣe fọ́lọ́run, kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe, kò tíì sí, kò tíì sí, kò tíì sí. Wọ́n wá mú wa lọ nípa ti àdúrà ní àárọ̀ yìí. Ǹjẹ́ àdúrà wo ni wọ́n ní fún? Wọ́n wá sọ fún wa pé ẹ sọ pé bàbá wa tí ń bẹ ní ọ̀run, gbogbo ìdíwọ́ ìdènà tí ó dàbí òkúta ní ojú ọ̀nà mi, bá mi yí kúrò lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo òkúta èyí tí ó ń dènà ayọ̀ mi tó dàbí ẹni pé kò lè ṣídìí kúrò, Olúwa bá mi ṣí nídìí kíákíá báyìí. Òní wọ́n ní ká sọ di àdúrà lénìí. Ó ní ká sọ di àdúrà. Níbí ni a ti máa fi èyí ṣe lọ ní orí ètò Ọ̀run Ṣe ti tèní. Kí ni wọ́n bá wa sọ? Ẹ jẹ́ kí a ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run. Pẹ̀lú Olúwa ohun gbogbo níṣe. Kò sí ohun náà tí kò lè ṣe torí pé òun ni a lè ṣe lè wí. Ní àtètèkọ́ṣe ó ní pé kí ìmọ́lẹ̀ kí ó ṣe kí ni, kí ìmọ́lẹ̀ wà. Ìmọ́lẹ̀ ṣe kí ni, ìmọ́lẹ̀ wà. Ọlọ́run ni. Kò sí ohun náà tí ò lè, àfi tí ẹ bá ṣe kí ni, tí ẹ bá gbẹ́kẹ̀ yín lé, àfi tí ẹ bá ṣe kí ni, tí ẹ bá mọ̀ ní Olúwa, tí ẹ bá mọ̀ ní òun ni ọmọ Ọlọ́run, tí ẹ bá mọ̀ Jésù gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, òun ni ẹ máa rí pé ohun tí a rò kò ṣeé ṣe kò ní ṣe ṣe náà. Àmọ́ tẹ́ bá ti mọ̀ Jésù nìkan ṣo ní ọmọ Ọlọ́run, ohun gbogbo ní ṣe pẹ̀lú ẹ̀. Ẹ ṣeun púpọ̀ fún bí ẹ ṣe ń tẹ́tí sí mi. Ẹ ṣeun púpọ̀ bí ẹ ṣe ń wò mí ní ojoojúmọ́. Èmi kọ́ lẹ̀ ń wò, èmi kọ́ lẹ̀ ń pọ́nlé, Ọlọ́run ọba lẹ̀ ń pọ́nlé. Gbogbo ẹ̀yin tó subscribe, gbogbo ẹ̀yin tó share, ẹ tí ń ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, kì í ṣe èmi lẹ̀ ràn lọ́wọ́, torí pẹ̀lú Olúwa ohun gbogbo ní í ṣe. Bí mo ṣe ń sọ bẹ́ẹ̀ náà ló ṣe ló ń rí. Ojú òní ti gbogbo wa lórúkọ Jésù. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa lẹ́ẹ̀kan sí Olúwa. Ohun gbogbo tí a rò kò yẹ ṣe wẹ́rẹ́ ni yóò bá wa ṣe o. Nígbà tí ó bá tún di ní ìwòyí ọ̀la tá fi máa fi pàdé, ire o, ire kàbàtà. Bye for now, I love you all.